Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹdẹ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ tiyín. Ah, mo kí wa wípé a kú déédé àsìkò, àsìkò òpin ọ̀sẹ̀. Agbára Ọlọ́run Ọba, ọ̀sẹ̀ tó jáde lọ yìí tá a mú míì lọ́la, Ọlọ́run ò ní jẹ́ káwọ̀ gbọ́sẹ̀ náà lọ. Ọ̀sẹ̀ táwa mú lọ́la, lágbára Ọlọ́run, àwa mùsùlùmí a kú palẹ̀mọ́. Ọ̀sẹ̀ yẹn náà la bẹ̀rẹ̀ àwẹ̀ tá a tún máa di ẹnu wa jẹ́jẹ́. Ẹ̀ á dojú wa, á dẹnu wa, á di gbogbo ọwọ́. Kò sí pé bóyá à ń fọwọ́ múmùkúmù, fojú wòwòkuwò, fẹnu sọ̀sọ́kúsọ fódìndí 30 ọjọ́, Ọlọ́run Ọba, tàbí 29, 29. Ìkan ṣẹlẹ̀ nu méjèèjì. Ọlọ́run á jẹ́ kẹ́mi wa kó gbàjá o. Ààwẹ̀ tí bá àwẹ̀ ńlẹ̀fẹ́ lòmíì, gbogbo tá a fi gbà á, Ọlọ́run á pèsè fún wa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò tá a gbé dé láàárọ̀ yìí lórí ètò wa Ọ̀rọ̀ tó ń Lọ lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ follow wa ń bẹ̀. Lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí Instagram, gbàgede ìmọ̀_22. A wà lórí TikTok náà, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́. Ẹ tẹ̀lé wa ní gbogbo àwọn handles tá a pè fún wa yìí lórí social media. Ó sì dá mi lójú wípé ẹ lè regret wípé ẹ ṣe wá tẹ̀lé wa. Ẹ bá mi pé gbogbo ọmọ Yorùbá pátá. Ọmọ Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Níbi tí a mọ̀ọ́mọ̀ tá a fi ejò òru ṣọ́ra wa dé, ìtú tí Fúlàní pa fún wa nílẹ̀ Yorùbá, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ gan-an. Ìgbésí ayé tí Fúlàní lò pẹ̀lú wa, ìgbà ìgbésí ayé ọjọ́ òun láyé ìgbà tí wọ́n ń ṣe òwò ẹrú, ìgbésí ayé yẹn ni Fúlàní tó ti bẹ̀rẹ̀ sí ní lò pẹ̀lú wa báyìí. Ṣé ẹ mọ̀ pé ọ̀gá ẹrú òun ló máa ń jẹ́ olówó ẹrú, ló máa ń jẹ́ ọ̀gá fún ẹrú? Ó bá wọn olówó ẹrú, ó lè pẹrú, ẹrú la pè é. Tó bá wọn, ó lè pa. Tó bá wọn, ó lè lóhùn fílẹ̀, ó lè dá sí. Tó bá wọn, ó lè sọdọmọ. Tó bá sì wọn, ó lè sọdọ lórí ẹrú. Bó bá wọn, ó lè máa bá a sùn, ó lè fẹ́. Kò sí tú tí ẹni tó ní tó jólówó ẹrú ò lè fi pa, tí ò dẹ̀ sí legal case kan against ẹ̀ pé ìwọ ṣe ń ṣèyàn báyìí. Kò sí o. Ẹni tó bá ti mú lẹ́rú, wọ́n mú lẹ́rú nù. Ìgbésí ayé bẹ́ẹ̀ ni Fúlàní ń lò pẹ̀lú àwa Yorùbá. Afẹ́ akọ̀, Fúlàní ti colonize wa o. Mo fi Ọlọ́run búra, nígbà tẹ́ bá fi wo fídíò tẹ́ fẹ́ wò tán láàárọ̀ yìí tí mò ń ṣe lọ́wọ́ yìí, bóyá ọ̀sán yìí ni, bóyá rọ̀lẹ́, bóyá alẹ́ ló jẹ́ lọ́dọ̀ tiyín, tẹ́ bá fi wò tán, ẹ̀yin náà decide bóyá a ti ń ṣerú lábẹ́ Fúlàní àbá àṣe, bóyá Fúlàní ti di ọ̀gá fún wa àbí wọn ò di fúnra wa náà lápadà decide. Torí pé wà tí Fúlàní ń wù sí wa lọ́wọ́lọ́wọ́ yìí, ó jẹ́ ìwà ìbànújẹ́ gan fún èmi o. Ó jẹ́ wà tó ń bà mí nínú jẹ́ gan gan. Ó jẹ́ wà tó jẹ́ pé ah, mi ò rí ibi tí mo lè gbé sí. Yorùbá wá di mẹ́ta ìpínì lọ́wọ́ Fúlàní. Yorùbá wá di bọ́ọ̀lù tí wọ́n ń gbá kiri. Ṣe bẹ́ẹ̀ lórin tí Ògúndé kọ? Ó ní Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fàráyé gbá, tí wọ́n bá gbá wọn sísàlẹ̀, wọ́n á tún gbá wọn sókè. Ẹ̀yà tó ti kúrú tẹ́lẹ̀ tó kú tí a gé kúrú dànù. Ẹnu wa ò kò ní. Ah, ní tí Fúlàní ń ṣe fún wa yìí, kò gbọ́dọ̀ jáwọn northerners ni àwọn Yorùbá ṣerú ẹ̀ fún. Yorùbá ti jẹnu ẹ̀ ṣu.
Torí wípé ìfọwọ́sowọ́pọ̀ wà fún àwọn northerners. Ẹ lè rí kí ìran mi wá chance wọn láéláé láyé láyé. Ohun kan báyìí òun dẹ̀ ni wọ́n máa ń fi ṣọ̀kan, pàápàá jùlọ táwọn ẹ̀mí àwọn bá ti sọ bẹ́ẹ̀ ni àwọn kì í tún wẹ̀yìn wò, ẹ̀yìn ara wọn ni wọ́n máa ń gbè, ẹ̀yìn ara wọn náà máa ń dúró sí. Ó ráwa Yorùbá bó ṣe máa bàjẹ́ fẹ́ni tó wà lókè ní tiwa. Májàsọ́lá ṣe bẹ́ẹ̀ rí tútọ́ ń pa pẹ̀lú ẹ̀, kó bàjẹ́ fún kò bẹ́nikẹ́ni jà, kò bú wọn, kò bá wọn sọ̀rọ̀. Àwa tí a kàn ń sọ̀rọ̀ nípa ẹ̀ láà láìkì nǹkan tí wọ́n ń ṣe fún làwa ń sọ̀rọ̀. Ó ti di nǹkan táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pè kiri. Ẹ Májàsọ́lá lọ parí ìjà pẹ̀lú ẹ kí náà pè pẹ̀lú ààrẹ Kakanfò tó sọ fún yín pé òun bá ààrẹ jà ni, kò ráyè, kò mọ ẹni jẹ́ pé bàbá mi bàbá mi ló sì ń pe ààrẹ dọ̀la. Ẹ sọ fún ààrẹ, ààrẹ ní kẹ́ ẹ sọ fún kó parí ìjà pẹ̀lú májà. Ààrẹ ní kẹ́ ẹ sọ fún pé kó gbàgbé ọ̀tẹ̀, kó gbàgbé inferiority complex tó wà fún bí superiority complex ẹni ká pè é, àfẹ̀mí àfẹ̀mí tó wà lẹ́mìí ẹ̀ kó cancel ẹ̀, kí wọ́n jọ sowọ́pọ̀, kí wọ́n jọ gbèjà lẹ̀ Yorùbá. Ogun ja Yorùbá lè má mọ̀. Ẹni tó kàn ló mọ̀ o, ẹni tí ò kàn kò mọ̀ rárá rárá. Ẹni tí ò bá dẹ̀ tí kàn kò sí tí ò ní fẹnu ẹ̀ sọ́nù yàrá ẹ̀, torí pé kò tí ì rí jà yẹn rí ni. Èmi kọ́ o, ṣùgbọ́n mo ti àwọn tó kàn tó ti kàn mí ti pọ̀ jù. At least má ti mọ̀ téèyàn mẹ́fà tó kàn mí tí mo tó jẹ́ pé ó kàn tó kàn mí láti 2022 ló ti ń kan àwọn tèmi mọ̀, tí mo dẹ̀ mọ iye tó bọ́ lọ́wọ́ mi síbẹ̀. Ní ìgbésí ayé, ẹni tó bá kàn kò ní fojú re wo Fúlàní. Ẹni bá kàn bíi kó bẹ́ orí Fúlàní tó bá rí Fúlàní ni. Àwọn kan ọmọ Yorùbá kan wá tó wá sì ń gbèjà wọn, wọ́n sì ń rí gbogbo àwọn tó ń pèpè kí Fúlàní filẹ̀ Yorùbá lẹ̀, wọ́n rí wọn, wọ́n rí àwọn irú àwọn ẹni bẹ́ẹ̀ bíi wèrè, bí ẹni tó jẹ́ pé ó dàlúrú. Kò sí nǹkan tó jẹ́ kí Yorùbá má ti ṣẹ́gun Fúlàní, àìfohùnṣọ̀kan wa ló fà á. Àwọn kan lùlù kó dúró, àwọn kan lùlù kó wó dànù, àwọn kan rànbọ̀ níbù, àwọn kan fàya ní nírò. Until tí gbogbo wa tábà tó ní tí àwọn Lárúbáwá pè ní tìmáyà kùlù, ìsopọ̀ ẹ̀mí, tá a bá ti ní, ìyà sì máa máa jẹ ọmọ Yorùbá ni. Ẹ rí i pé n tí mo fi sọ̀rọ̀ ká mi lára, mo fẹ́ blow news kan fún gbogbo yín tó máa ká gbogbo yín láìfà tí gbogbo yín máa bínú, torí kò sẹ́ni tó kù nínú gbogbo fans mi pátá, nínú gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, tí ò mọ̀ ń pa tó ṣẹlẹ̀ yìí. Àbúrú kan ló ṣẹlẹ̀ sí Yorùbá o látọwọ́ Fúlàní. Ìwọ̀sí ńlá tó ga ló ta lé wa, tó dẹ̀ ń bá láti àná tí mo ti gbọ́, inú mi bàjẹ́ ni. Kí ni ká ti gbọ́ irú ìwọ̀sí irú wo lélẹ̀? Ṣé bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé Yorùbá kú wá yọ̀lẹ́ tó ni? Àwọn Fúlàní ti mú wa lọ́lẹ̀ pátápátá, wọ́n ti wo in and out, wọ́n ti rí pọ́ lé ọ̀fà yẹ́sọ̀dà ni wá, wọ́n ti rí pé a ò lágbára kankan, wọ́n rí pẹ́nu lásán ní Yorùbá ń jà. Òun náà ṣe é ṣe tán ṣe fún wa yìí. Àti kì í bá ṣe bẹ́ẹ̀ ni, ṣé ilẹ̀ Yorùbá náà wá dẹrùn ni? Ṣé bó ṣe rí látijọ́ rè? Ẹ lọ mọ nǹkan tó ẹ mọ nǹkan tó bẹ̀rẹ̀ wẹ́ẹ̀tì ẹ̀. Ṣe ti gbógun wẹ́ẹ̀tì ẹ̀ rí? Yorùbá kọ̀wọ̀ sí gbà yẹn ni. Àgbẹ̀kọ̀yà ńkọ́? Èbí Yorùbá náà ló form gbogbo ẹ̀. Ìwọ̀sí ni wọ́n kọ̀ ló fà á. Ẹ bó làwọn yẹn wá wà lénìí? Irú agbára yẹn bo ló wà mọ́? A ó mà ga o. Iná Yorùbá mà ti ọ mà ti rógo o. Ọmọ ẹlẹ́ran mà ti wá ń jẹgun, ọmọ aláṣọ ti wà kísà o. Fúlàní wa ti sọra wọn di wàláì. System tó ń lò sí system ọ̀gá fọmọṣẹ́ ni. Àwọn náà ń determine bóyá máa live àbá máa kú. Ìtọ́dẹ̀kù tí Fúlàní ṣe ń sìn nìyẹn. Yorùbá Áfíríkà, oh God. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ wà nípò, gbogbo ẹ̀yin tẹ́ wà nípò pátá, Táwọn aburú yìí ṣẹlẹ̀ sí Yorùbá, tẹ́ ẹ lọ, tẹ́ ẹ lẹ́ lọ represent, tí ẹ bá wa dá sí i, Ọlọ́run rí yín, ó mọ̀ yín o. Aṣọ oníṣúgà ní kárí ilé, ó máa pín kẹyìn náà láìpẹ́ o. Níjọ́ kìíní àná gbà tí mò ń sọ tàwọn ọba, mò ń sọ fún wọn pé nítorí wípé aráàlú làwọn Fúlàní yìí ṣe tán ṣe sí wọn ọ̀tá sẹ́yìn ọba, ẹ̀yìn ọba kan ẹ̀ dìde, apáríwọ̀ ẹ̀ sọ̀rọ̀. Àfi bíi pé àwọn Fúlàní yẹn gbọ́ tẹnu mi. The next thing tá a máa rí báyìí, láàrin ọ̀sẹ̀ kan, within the space of 48 hours, wọ́n fi ọba mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó dọ́ṣọ̀, wọ́n fi lánu láàrin just one week. Ìgbà yẹn la tó wá rí táwọn ọba wá dìde. Ìyà tó ń jẹ wá nílẹ̀ Yorùbá nìyẹn, mo fọlọ́ búra. Ìyà àìkáràmásìkí nǹkan, ìyà àìka nǹkan kún, ìyà trust àti trust àwọn èèyàn jù. Kí ló dé tó wọlé sí wa lára? Ìgbò wọlé sí wa lára, àwọn northerners wọlé sí wa lára. Kí ló fà? Torí pé a ti accommodate wọn jù, torí pé Yorùbá o, we are not the violent type. A ò like wàhálà nílẹ̀ Yorùbá. A like ká máa, a máa ń tó tètè trust àwọn èèyàn jù, a tètè máa ń gba ìgbà mọ́ra, a tètè máa ń gba àwọn èèyàn mọ́ra jù. Olówó ń padà ló ń padà ló ń padà affect life wa. Ẹ jẹ́ kí n burst brain wa. Ẹ̀yin èèyàn lẹ bá mi dáwó níbí, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo yín lẹ bá mi dáwó ń bí. Ó níye millions, kì í ṣe thousand o, millions tẹ́yìn èèyàn dá níbí báyìí fún mi nítorí Abdulmugni Fọlárànmí. Ṣe é rántí ọmọléèwé táwọn Fúlàní gbé ní Kaduna tó lọ school mbẹ, ọmọ Yorùbá? Kì wá tó ṣòun nìkan, àwọn family tó gbọ́dọ̀ wọn, wọ́n gbé ìyá, wọ́n gbé bàbá, àwọn mẹ́ta ni wọ́n kó. Wọ́n mú ọmọ yẹn, wọ́n mọ́kọ, wọ́n dẹ̀ mú yàwó tọmọ yẹn gbọ́dọ̀ ẹ̀. Gbogbo yín bá mi dáwó ń bì báyìí. Kódà àgbà kan mo tún wá fún wa ní good news wípé owó yẹn o, wọ́n ti ní pé ká mú 60 million wá. 60 million dẹ̀ ti fẹ́ pé. Ẹ̀yin èèyàn tún dáwó lọ bí rí bíbíbí, àtúrí odidi 800,000. Mo ṣàwà sọ bí àtúrí 800,000, asáré send ẹ̀ sí wọn. Owó yẹn lọ bí almost 6,000, 6 million, bóyá 6 million or 5 million plus. A send owó yẹn kíákíá, 60 million yẹn pé. Nígbà tó ti ní 60 million làwọn fẹ́ pé kọ́ńdà ọ̀yà, ẹ lọ mú 60 million náà wá. Wọ́n wá fi condition sí ẹ lọ rọ̀kadà. Wọ́n dọ̀ wọ́n ròyìn bọ́kadà náà ṣe ga tó. Wọ́n láwọn rà kọ̀ọ̀kan ní 1.7 million. Ìyẹn nìkan kọ́, wọ́n tún wá ní kán ra recharge card 50 50,000, Airtel 50,000, MTN 50,000. Fúlàní ló ń pàṣẹ yẹn o fún Yorùbá. Ẹ̀gbọ́n, ṣé kì í ṣe ìgbésí ayé colonial master àtàwọn tó ti colonize nìyẹn? Ṣé kì í ṣe ìgbésí ayé ẹni tó lẹ́rú àtẹrú ẹ̀ nìyẹn? Ká tó lè dá yín lẹ̀, kẹ́ tó lè máa lọ lóko ẹrú, ẹ lọ ṣe nǹkan báyìí wá. Yorùbá wá ń sáré kiri, oníkálukú wá ń forí gbárí. Owó tá a dá yẹn, Fúlàní mélòó ló dánú ẹ̀? Haúsá mélòó ló bá wa dá? Yíbò mélòó ló bá ṣe? Bí gbogbo Yorùbá làwọn tó dáwó yẹn kiri ẹ bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tèmi bí làwọn kan náà tún ṣe kiri bẹ́ẹ̀ títí tí 60 million fi pé. Àwa Yorùbá wá dá 60 million, àwa kò sínú àpò yẹsà, àwa ṣe yẹsà tẹ̀lé Fúlàní, àwa tún gbé lọ fún wọn pẹ̀lú ọ̀kadà àti gbogbo tó láwọn fẹ́ àyẹyàn. Kódà wọn tún náà tún fáwọn condition pé tó bá ti di tẹ́ a bá ti rí fake kan bẹ̀, tá a bá rí fake owó nú ẹ̀, a ní fún àwọn ènìyàn lẹ̀ o. Èní nìyẹn tẹ́ bá fi tracker sí àwọn làwọn tó wá ń pàṣẹ fáwọn ọmọọṣẹ́ wọn. Ẹ wo ibi tí Yorùbá bára ẹ̀, ẹ wo ibi tá a báyé jẹ́ dé, ẹ wo ibi tí àìfìmọ̀ṣọ̀kan tó ti ń affect ìgbésí ayé wa dé. Àwọn ọmọ ọmọ wa bọ̀ o, wọ́n bọ̀ wá bí wá léèrè pé kí lẹ ṣe sí i, nítorí pé àfohùnṣọ̀kan. Gani Adams wà ń bẹ̀, ó ń takù ẹni ẹlẹ́ni ẹyọ kan ṣo, ẹnì kan ṣo tá a tún rí tó dúdú tó dìde. Inú Gani Adams ò tún dì sípò wọlé wípé wọlé wá, ẹtún bẹ̀rẹ̀ sí ní takù ẹ̀. Bàbá òfò kan jáde, ìyẹn ti bóra tó ń gbèsè ayé ẹ̀.
Ìkan náà lóhun tájù. Gbogbo yín wá jáde kọ̀ọ̀kan. Ẹ yóò bẹ ẹgbẹ́ tí yín lè gun yín máa ń lé sí kò lé sí Fúlàní. Ẹ Ìgbòho sọ kinní kan, oníkálukú wá ń sọ, oníkálukú wá ń sọ ní tó bá sọ. Kí ló dé náà? Sórí ìwọ òpè ni? Are we fools? Àwọn ènìyàn ra gbogbo tó máa rà, wọ́n lọ kó fún colonial master. Kódà wọ́n tún gba tírélà ni wọ́n fi kó. Wọ́n di 30 30 million sínú àpò ọ̀tọ̀ọ̀tọ̀. Fọ́tò ẹ̀lẹ́wọ̀ yẹn, owó àpò méjì tẹ̀ wò yìí, 30 30 million ni wọ́n kó sínú ẹ̀. Àwọn tó kó lọ lẹ́wọ̀ yìí, wọ́n gba petrol, wọ́n gba diesel. Ẹ gbọ́ lẹ́nu àwọn tó ṣe nǹkan yìí, ẹ má worry. Wọ́n tún gba àpò rice. Gbogbo tó kó lọ lẹ́wọ̀ yìí, ọ̀kadà kọ̀ọ̀kan tó gbà lẹ́wọ̀ yìí, ọ̀nà load sínú mọ́tò yẹn. Mọ́tò níní lọ gba tírélà tó bá tó fi bá wọn kó ni. Bá ẹyìn keg diesel, keg petrol lẹ́wọ̀ yìí àti àpò rice. Wọ́n gbàgbá, wọ́n gbà wo. Ṣọ́bí Yorùbá kú kó má kó lọ. Ṣé ẹ tó bẹ́ẹ̀ kẹ́ má kó lọ? Ẹ gbọ́dọ̀, colonial master yín ló sọ̀rọ̀. Wọ́n kó bá wọn káwọ́ lọ. Ìran Yorùbá, ìran yìí máa bá, ó máa bà mí lẹ́rù. Ó máa ṣe o, ó máa ṣe fúnra Yorùbá, ó máa ṣe o. Fúlàní wá wà nínú igbó wa, wọ́n wá ń control, and nothing, nothing has been done till today. A ní governor o, a ní local government chairman, a ní president. Àwa ní Yorùbá ló ní gbogbo ẹ̀. The funniest part ni pé àwa la ní inspector general of police, àwa la ní chief of army staff, yet ìyà tó ń jẹ̀rọ wa. We are suffering under Fulanis. Wọ́n ń pàṣẹ fún wa, dẹ̀ ń tẹ̀lé ìtọ́ba láwọn fẹ́ ni. Àkílẹ̀ fẹ́ ṣe fún wọn jàre? Ẹ rí bí ẹ bá yé jẹ́dẹ̀ Yorùbá, ojú ń gbà mí tì. Ó yẹ kí n fọwọ́ bojú ni pé mo jẹ́ràn Yorùbá. Ẹ wo bí tẹ́ ẹ bá yé jẹ́dẹ̀, ẹ wo bí tẹ́ ẹ bọ̀rù dé, ẹ wo bí tẹ́ ẹ bá gbogbo ẹ̀jẹ̀ dé sí. Ọ̀rọ̀ mi tí mò ń sọ lọ, wọ́n kó gbogbo àwọn nǹkan tẹ́ ń wò yìí, wọ́n kó lọ pẹ̀lú dòdìdì tírélà kan náà fi kó débẹ̀. Àwọn náà tún wá ń pàṣẹ. Wọn wá kó débẹ̀ tán láti bí last week tán ti kó lọ. Wọ́n wá ní kó máa lọ, àwọn àpèyìn padà, ẹ máa lọ, àjẹkẹ́ gbọ́ next line, next line of action. Lẹ́yìn tẹ́ ẹ promise wa wípé tí wọ́n bá ti kó wa, ẹ̀ release àwọn mẹ́tẹ̀ẹ̀ta. But to my dismay, wọ́n pè lánàá, ẹnìkan ṣo ni wọ́n padà release, which is ọkọ obìnrin tí wọ́n gbé yẹn. Kí dẹ̀ ní instruction tí wọ́n fún máa yẹn? Wọ́n ní kó lọ, kó tún lọ wá the remaining 40 million wá káwọn tó release àwọn méjì tó kù. Ta ló ń jájá mọ́sálásí? Ó mà ṣe o. Ah, oh God! Ilẹ̀ Yorùbá, kan ti ṣe ìlú yìí, nǹkan ti ṣe ilẹ̀ Yorùbá. Bó bá yá, kó kí wèrè kan jáde kó wá lóhùn display oògùn wèrè kan. Òpùrọ́ ní gbogbo yín, ẹ̀ ní nǹkan kan. Ọ̀lẹ, ọ̀lẹ, every one of you. Pẹ̀lú gbogbo oògùn wèrè tẹ́ display lórí social media, ẹ̀ gbọ́n tì ẹ̀ ní Fúlàní. Ẹ gbọ́dọ̀ kọjá sínú gbó kẹlọ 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 fèsì wọn. Ẹ wò ìyà tí Fúlàní fi jẹ wá náà. Ẹ wo bọ́n ṣe ń cheat wa, ẹ bọ́n ṣe ń chance wa náà. À cheat lélẹ́yìí náà. Fúnra wọn ni wọ́n sọ pé kọ́ lọ kó 60 million wá. Ẹ̀ṣọ́ tí ẹ̀ ṣe é gbọ́ ni nílùú tó lọ́ba tó níjòyè. Ṣé 60 million jọmọdé owó? Níjọ́ mo ti ṣiṣẹ́ mi láyé mi, mi tún 60 million jọ rí. 60, 60 la pè rí ìtújọ rí láyé. Èèyàn àwa kórú ẹ̀jọ, àwa lọ kó fọ́gà ẹ̀. Ọ̀gá wa ni wọ́n sì yàn fẹ́ akọ. Ẹ wá jókòó síbẹ̀, ẹ wá ń jàjà orí burúkú, ẹ ń jàjà òṣì, ẹ ń jàjà àgbà. Èmi lọ̀gá, èmi ni mo wà bẹ́ẹ̀. Ojú òtì yín ni wọ́n fi ẹjọ́ ìyàwó Yorùbá nìyẹn. Ó pé láàrin ọ̀nà Kakanfò, wọ́n fi àjọmọ́ Yorùbá ọdẹ wò. Ọjà ní àdá wọ́n yẹ kó kó lẹ̀kẹ̀ dànù kó lọ́rùn ní kó lóòṣe mọ́. Yes now, ìtọ́ torí ẹ̀ fi ẹjọ́ yè ló ṣẹlẹ̀ yìí. Wọ́n tí Fúlàní tún wo, ó mà ṣe o. Ẹ wo àṣẹ tí Fúlàní ń pa. Ẹ gbowó, ẹ gbòbí, ẹ gbàgbá, ẹ gbàwó tán, ẹ tí wọ́n ń pàṣẹ pé yìí ò ní release àwọn ẹni yẹn, kó tún lọ wá 40 million tí wá. Á, ó mà ṣe o, ó mà ṣe fúnra yìí o. Yorùbá má ti sun o. Gbogbo ẹ̀yin orí adé pátá, Ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ Yorùbá o, kí ọ̀rọ̀ yìí tó go out of hand. Tí North ti go out of hand, ní tó wọ̀n náà ṣe. Wọ́n wọ school kan níjẹta, wọ́n dẹ̀ kó ọmọ 280 something, wọ́n dẹ̀ kó wọn wọnú gbó tí wọ́n ti bàjẹ́. North, Fúlàní ti colonize wọn. Ṣáwa náà fẹ́ kọ́ colonize wa ń bí ni? Ó ti ń bàbọ̀ o. Bẹ́ẹ̀ kan bá wá dìde, ẹ̀ wá wá ti ṣubú, ẹ̀ wọ̀nà kó kú. You are all disappointed. You are all disappointment to the race of Yorubas. Gbogbo èyí tẹ̀ wá ń kó agbára, you are all disappointment to Yorùbá race. Àti chief of army staff, àti chief of àti inspector general of police, tí gbogbo yín jẹ́ Yorùbá, ojú yẹ kó gba gbogbo yín tì ní. Ìran yín nìran Yorùbá náà. Fúlàní wá ń ṣe wá báyìí, ẹ rí nǹkan ṣe sí so far. So you cannot secure Yorùbá race. I couldn't imagine kẹ́ ẹ release ọmọ yẹn. Ẹ ti gbowó, ẹ ti gba ohun tẹ́ fẹ́ gbà, ẹ ti gba gbogbo nǹkan tẹ́ béèrè, then what else you want? Ẹ̀bẹ̀ tí kò sí tó jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. Wọ́n ti mọ̀ pé táwọn bá ṣe àwọn ṣe gbé. Ẹ wo gbogbo oko olóko bí Fúlàní ṣe dáná sun odindi hectares of rice. Wọ́n dáná sun, kò sí tó ṣẹlẹ̀ lọ́yọ̀ State. Láìpẹ́ yìí, lánàá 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 la sì gbé kan wá tí wọ́n dá tí wọ́n ro gbogbo ọ̀gẹ̀dẹ̀ tẹ́ni ẹlẹ́ni gbìn, tí wọ́n bẹ́ fún màálù ẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí? Ta ló fẹ́ mú wọn? Ẹ mọye oko olóko tí Fúlàní ti destroy pẹ̀lú màálù wọn. Ẹ jọ, kí lẹ bá ṣe sílẹ̀ Yorùbá? You people have done nothing. À ń jókòó síbẹ̀, ẹ wá ń bára yín jà, ẹ wá ń bí ẹ mú Gbòho, ẹ mú sáàrin, ó sọ̀rọ̀ jù. Olórí burúkú wèrè tó lóhùn ló jábọ̀ ọlọ́kọ 15 tí ò rí ilé ọkọ gbé yẹn, ìyẹn náà ń sá jáde. Òun náà wá lóhùn lẹ́nu ọ̀rọ̀ fún Gbòho. Ó fún Gbòho ní instruction, ó fún ní advice. Àwọn aládvice sọnù. Ó yẹ kó tún gbà ilẹ̀ Yorùbá. Mi mọ bínú ṣe ń run mi, mi mọ bínú yẹn ṣe ń bí mi tó. Irú wọ̀ sí irú wo leléyìí? Ẹ jọ, ṣé ẹrú la jẹ́ lọ́dà Fúlàní ni? Why we even paying them any ransom at all? Ṣọ́ ti colonize wa ni? Adé máa tiẹ̀ fún wọn kọ́bọ̀ ṣe jẹ́ gan pé wọ́n ń béèrè à ń fún wọn yẹn. Ó fi hàn pé wọ́n ti jọ́gà lé wa lórí. Ó fi hàn pé wọ́n ti colonize wa already. Ah, nílùú tó lọ́ba tó níjòyè, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátá, I challenge every one of you. Kí mo tiẹ̀ sọ sẹ́yìn tí ọ̀tá lágbára nu gbogbo yín mọ́, kọ́ máa ń yà wá lẹ́nu. Báwọn Fúlàní ìwọ kọ́ wọ ààfin Ọọ̀ni Ifẹ̀ lọ, wọ́n á operate easily, wọ́n á jáde lọ́fẹ̀ẹ́ ni. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ó bá àwọn òrìṣà tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, ṣọ́ọ̀ ti fail yín báyìí? Ṣọ́ wúlò mọ́? Gbogbo agbára arọ́tẹ̀ kó kiri, aṣáájú tẹ̀ kó costume rora lórí social media, ó dà? Agbára yẹn dà? Ó yẹ ẹ fi bá Fúlàní jà. Láyé ìgbà kan, láyé ìgbà kan, orí ìjókòó làwọn bàbá yẹn máa wà tí wọ́n máa rán àrà sí Fúlàní, kí Fúlàní tó bá kó ẹran wọnú oko wọn, àrà máa sán pa wọ́n ní pẹ̀lú màálù wọn. Tára bá máa sán pa méjì mẹ́ta, wá sá lọ. Ẹ ṣe irú ẹ̀ mọ́. Àìlódodo, ìjẹkújẹ, àjẹbánu, ìtẹ̀lé olóṣèlú ò lè jẹ́ kẹ́ ẹ̀ lágbára kankan mọ́. Wọ́n fi yín joyè àwòdì ẹ̀ lè gbádìyẹ. Ojú gbà mí tí fún yín. Ẹ wo Fúlàní bó ṣe ń control wa. Àkútú ìmàjì, àrà pa bàtà pa jọwọjọwọ etí ẹ̀. Àwọn tó yẹ kó lọ bọ̀ báàtì mọ́bí tó wà yẹn. I don't think we have any security anymore in this country. Kò sí security ilẹ̀ Yorùbá ni. Ah, ó mà ṣe o. Ìran yìí mà ti, oh God, oh, Fúlàní wá di ọ̀gá lé wa lórí. Ẹ wọ́n wá dọ̀gá lé wa lórí. Ẹ wo gbogbo nǹkan tó ń gbọ́, oníkálukú stress rẹ̀, òbí talé, ó tọ̀nà, wọ́n ta mọ́tò, wọ́n ta gbogbo nǹkan tó ní láti fi raise owó yẹn jọ, yet wọn ò rọ́mọ wọn. Gbẹ̀du orí wo lẹ fẹ́ kọ sí gbẹ̀du? Irú ìpẹ̀ wo lẹ fẹ́ ṣe fún ẹni tí kò pààyè ẹ̀jẹ̀? Ṣé ẹ máa sọ fún pé kó má bínú ni àbí kó pẹ̀lẹ́? Torí mi mọ̀ nǹkan tá ẹ fún mi mọ̀ nǹkan tá a fẹ́ sọ. Ipò wo ni ọmọ yẹn wà? Ipò wo bàbá ẹ̀ wà? Ọmọ kékeré àárín wọn kó ti máa fojú èyí tí wọ́n dẹ̀ fojú rí bẹ̀ yẹn, torí pé almost every day ni wọ́n ń pa àwọn èèyàn. Kírú ọmọ yẹn ti máa wí tọmọ tí ò ti tó 20 years, Kó ti máa witness inú ìnira báyìí. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní kó jẹ́ ọmọ Nàìjíríà, ó dẹ̀ jẹ́ràn Yorùbá. Ah, ó mà ṣe lára wa Yorùbá o. Anyways, ìyá àti bàbá ọmọ yẹn wà níbí. Mi ì fẹ́ kó jẹ́ pé bàbá gbàgede ń parọ́, ẹ̀ ò ń dàlúrú rárá. Àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, mo ti ní kán wá, kán wá fẹnu ara wọn sọ tó ṣẹlẹ̀, kán wá sọ kí ni táwọn ṣe. Ṣé gbogbo tí Fúlàní ní kán ṣe kọ́ ni wọ́n ṣe ni? Wá ìtàn wá fi release àwọn ọmọ wọn. Ẹ ti ẹ̀ wò ná, ẹ wo orú ìbànújẹ́ láti November. Ọmọ yìí ò fojú kan àwọn òbí ẹ̀. School tán ni ó lọ, kò lọ. Ìgbò kò dé, ó lọ, ó lọ kó, kò lọ, kò dóko, ó rodò, kò dódò, kò jára ayé, kò jára ọ̀run ló wà sí. Ẹni tí wọ́n release, ọkọ ìyàwó tán release, wọ́n ròyìn bí bàbá yẹn ṣe sanra tó tẹ́lẹ̀, wọ́n ló dàbí ìgbálẹ̀ sí ni. Definitely wọn jẹ́ nǹkan kan tó ní láárí bẹ̀ yẹn. Mo rí story ọmọ kékeré kan tí n bá lè ṣì play ẹ̀, màá ní kan play ẹ̀ kẹ́ ẹ gbọ́. Ó mà ṣe o. Ọmọ yẹn láwọn máa ń pín ìtọ̀ mu ni, ìtọ̀ ó láwọn máa ń pín mu ni. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n gba 100 million lọ́wọ́ wọn kan tó release ọmọ yẹn. Fúlàní wá sọra wọn di ọlọ́run léran Yorùbá lórí. Ah, ìran Yorùbá, ó mà ṣe o. Ìran Yorùbá, ó mà ṣe o. Ó mà ṣe lára wa o. Ah, ó dáa. Ṣé Ìgbòho correct tàbí kò correct? Ṣàtiwárí bẹ́ẹ̀ náà la sì rí àwọn àáfàá wèrè kan, àwọn àáfàá òṣì kan tọ́lọ́ máa bínú sí, àwọn àáfàá tọ́lọ́run ò gbàrún wọn, tọ́ ọmọ ọ̀pọ̀ lọ́run ò gbàrún àwọn tọ́tún sì ń takù Ìgbòho pẹ̀lú tó ṣẹlẹ̀. Ẹni yẹ kí ó mà ṣe kí ní ná wa. Wọ́n ní ẹ̀yìn ẹ wá jẹ sàárà ẹ lọ́jọ́ wọnú èpo náà ní àmúwà bàtà. Ìgbòho lòun fara òun lẹ̀, òun fẹ́ gbèjà wa. Gbogbo ọ̀rọ̀ kó ní kálukú wá dẹ̀ ya, ṣùgbọ́n pé àwọ̀ kí ni kí ló fẹ́ látọ̀dọ̀ tèmi, mo ready. Ó yá, àtòun àtàwọn mẹ̀wá ẹ̀ tó bá kó jọ, kó ní kálukú ẹni ní gàrí, ẹni ní kíní kan, ẹni kó ní kálukú dá fún bóyá ẹ máa lọ, ọlọ́wọ́ sí ìlọsìn yìí bọ̀. Tó ní ẹ mọ́mọ́ yín wá ní, tó ní ẹ ká lọ ni. Kí ló wá dé tó jẹ́ kó ní kálukú stigmatize ẹ̀? Kò mọ̀ ráṣà ó ṣàlẹ̀ jù eré ẹ̀ ṣe kíní kan táìtù ní ọmọ ta ni. We are fools. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ bí orí yìí ti dàrú, orí yìí ti gbálẹ̀. We are fools. Ó kò mọ̀rọ̀ sọ, kò mọ̀rọ̀ sọ, ó rè é. Oníkálukú tí ó ti ń líkì wú àwọn tó kàn, àwọn ẹbí tó kàn sí, àwọn ti dà mọ̀ gbàgbéjì ẹbí bẹ́ẹ̀ wà lẹ̀ Yorùbá tó kàn káàkiri. Àwa owó àti kọ́lé mọ́, àwọ̀ owó àti ra mọ́tò mọ́, àwọ̀ owó àti jẹun fọ́mọ mọ́ níbi Nàìjíríà burú dé yìí, níbi tó ní kálukú wá jíjẹ mímu yìí. Àwọn eléyìí ń dá owó pé kọ́ tiẹ̀ má pọ̀ mọ́ àwọn ni. Àwọn wo? Àwọn colonial master wa. Ẹ mọ̀ pé owó ẹrú ẹlẹ́ẹ̀kejì la bẹ̀rẹ̀ yìí. Ẹ tí tó mọ̀ Yorùbá, ojú yóò ti là débẹ̀ wípé a ti bẹ̀rẹ̀ owó ẹrú ẹlẹ́ẹ̀kejì nílẹ̀ Yorùbá báyìí. Fúlàní ní Fúlàní lọ̀gá tó ń kẹ́rú báyìí. Èyí tó bá wùyàn lè fún wọn lówó ẹrú, ó lè pẹ́rú tí ó dẹ̀ sí tó fẹ́. Ẹ mọ iye ní tí Fúlàní ti pa. Mélòó ni Yorùbá, mélòó ni Nàìjíríà gọọmẹ̀ntì náà kó sẹ́wọ̀n nú wọn? Kódà ẹni pa ọba mẹ́ta, ẹ tó bá pọba mẹ́rin pàápàá tí wọ́n ṣẹ̀ mú láìpẹ́ yìí, wọ́n ti remand ẹ̀ for the first time. Ṣebí ń gbò kán àwọn ọba ni wọ́n lo gbogbo resources tán ní láti make sure pé wọ́n fish out ẹni tó ṣiṣẹ́ yẹn. Individual aráàlú tó ti wá ń pa tẹ́lẹ̀ kọ́. Yóò bá gbogbo agbára yẹn kó jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lẹ̀ ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ṣe, this is a challenge to every one of you. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ bá lẹ̀ lágbára ẹni sómù àsìkò rẹ̀ ó yẹ wá lò ó. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́lẹ̀ mọ́ pa sáàmù, ó yá, this is a challenge to every one of you. Ẹ bọ́ star, ó yẹ wá gbèjà lẹ Yorùbá. Kí Ìgbòho Lincoln sí Germany kó máa wò yín. Ó yá, kó ní kálukú jáde. Gani Adams wá lead the team. Ṣé bí Ìgbòho mọ̀rọ̀ sọ? Ìgbòho is your boy. Ẹ gbàgbé Ìgbòho, ẹ jẹ́ kí Ìgbòho dúró sí Germany. Every one of you come out and fight Fulani now. Ọ̀rọ̀ pé wọ́n lẹ́nìkan kúrò nílùú kọ́ lélẹ́yìí mọ́. It has gone out of hand. Ìwà wípà jẹ́ ẹrú òní Fúlàní fi wá ṣe. Ìwà yẹn ni wọ́n wù sí wá sìn. Inú mi ti dùn níjọ́ tí wọ́n sọ pé 60 million náà làwọn fẹ́ gbà. Màá Má ṣe o. Fúlàní ń dá owó lé wa nílùú wa, ẹ gbé ọmọ wa, ẹ dẹ̀ tó ń dá owó lé wa pé ká wá fi gbà á. Ó di tó ní kálukú ò lè sùn kó dijú méjèèjì. For your information, wọ́n gbé wọn nù gbé, wọ́n lọ kanlẹ̀kùnú ilé wọn gbé wọn ní o. Kẹ́ lè mọ ibi tí wọ́n ní agbára dé sìn. Wọ́n lọ kanlẹ̀kùnú ilé wọn gbé wọn nínú ilé ibi tó ti ń sùn. Wọ́n jí bàbá lójú oorun báyìí pé yá níṣó. Wọ́n gbéyàwó, wọ́n gbọ́kọ, wọ́n dẹ̀ gbọ́mọ tán bá ń bẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Must we continue like this? Bẹ́ẹ̀ bá wá rá wọn tó ń sọ̀rọ̀, ẹ stigmatize wọn, ẹ ní terrorist ni wọ́n. When are we going to wake up? Ọjọ́ wo, ọjọ́ wo lóníkálùkù fẹ́ take action? Agbára táwa ní la fi ń pariwo síta yìí. Ẹ jẹ́ káriwo yẹn wọ̀ yìí létí náà. Ẹ bá rí ká ẹ̀gbọ́n tínú pé ṣe ìyẹn ń pariwo tiẹ̀ níjàre, kò kú kàn mí. Bó bá ní òkàn ẹ̀ lẹ́ni, bó bá kàn ẹ̀ lọ́la ńkọ́? Tó bá ní kò kàn ẹ̀ lẹ́ni, tó bá lọ kan ẹni tó ò tiẹ̀ ní escape ẹ̀ lọ́la ńkọ́? Ẹ jẹ́ kí n pa àwọn òbí yẹn wọlé, mò ń bọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà.
Mo kí gbogbo ẹni tó wò mí. Ẹ má ṣe o. Ìyá àti bàbá Mugni tẹ́ ẹ dáwó fún, àwọn méjèèjì ni wọ́n wà lórí ìjókòó yìí. Mo pè wọ́n wá ní kí wọ́n wá fẹnu ara wọn, because mo promise wípé mo máa mú Abdulmugni ló yẹ ká gbà lálejò báyìí, kì í ṣe ìyá àti bàbá ẹ̀. Táwọn bá tiẹ̀ máa tẹ̀lé wá, wọ́n tẹ̀lé wá ló yẹ kó jẹ́. Ó ní mo plan pé máa gbé wá kó wá fẹnu ara ẹ̀ ròyìn ohun tójú ẹ̀ rí láti November di March. But unfortunately, Fúlàní trick wa. Nígbà tán ti rí pa àgọ̀, nígbà tán ti rí pé Yorùbá ò ní gbégbèsè, nígbà tán ti rí pé ọ̀lẹ ni wá, lè ṣe nǹkan kan fáwọn, wọ́n wá gbẹku, wọ́n gbẹja tán, wọ́n tún ṣèkísà lù wá padà pé ẹ tún lọ wá sí wá 40 million àtúnfẹ́ gbà á. Daddy wa, ẹ ra sa o. Mummy wa, ẹ ra mà. Ó yá, ẹ bára lé sọ̀rọ̀ torí mi orí mi tànà lẹ kó yé mi rárá. Ẹ bá àwọn ará lé sọ̀rọ̀. Àbúrò yá, bismillah.
A kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko, pàápàá jùlọ àwa ọmọ Yorùbá tí a wà ní òkè òkun. A ní nǹkan méjì ta tún wá sọ fún wa, tún wá bẹ̀ wá ni o. Gẹ́gẹ́ bí olóòtú ṣe sọ, so ìgbà tí wọ́n pè wá pé tọ̀ ká round owó yẹn up kó jẹ́ 60 million, so inú gbogbo wa ti ń dùn pé tọ̀.
Fúnra ara wọn ni wọ́n pè yìí?
Bẹ́ẹ̀ ni.
Ni wọ́n sọ pé kó di pé àwọn adẹ́gbà 60 million.
Ìgbà tó ń béèrè pé ló wà nílẹ̀, a ní bíi 50, ìgbà tó yẹ pé wà ní 53 ló dín 54. So ìgbà tó ti wò pé òkè, bóyá táwọn bá ní láàrin weekend, bóyá bíi jọ́ Thursday or Friday ni pé ká round up ní weekend yẹn.
Weekend, mo mọ̀.
Ó jẹ́ 60 million.
Wọ́n fún wọn ní 48 hours.
So la tó bẹ̀rẹ̀ sí sáré. So mummy ẹ̀ lọ wá bíi 1 million kan lóò níbi iṣẹ́ àwọn náà, èmi náà send bíi 500,000 kan. So a tún fi 800 tẹ́yìn náà send, a tún dà sí. So lówó yẹn fi fẹ́ pé 60 million. So bó tún yàrá tún bẹ́ gbogbo nǹkan tá a lérò tẹ́lẹ̀, ẹ tún ra ọ̀kadà márùn-ún, ẹ tún gbogbo nǹkan yẹn tá a bá tún pọ̀ sẹ̀, almost bíi 15 million àwọn nǹkan yẹn náà tún jẹ́, because ọ̀kadà bíi márùn-ún, 2 2 million, it's going to be 10 million. So
Ètò ok, ó ti di 2 million kan tó débẹ̀.
1.7 làwọn ará Ní bẹ̀yẹn gangan ní Kaduna yẹn, 2 million ló ń ta irú ọ̀kadà yẹn, but Ìbàdàn láti get lọ́ ti send ẹ̀ lọ síbẹ̀.
1.7.
So àdúgbò ti di pé àná ta ti wọ ẹ̀ pé níjọ́ Tuesday ni wọ́n la rówó yẹn deliver. Ìgbà tó máa di Wednesday.
Tuesday last week.
Tuesday lọ rówó yẹn deliver, àrí deliver ní Monday, Tuesday náà rí deliver. So ìgbà tó máa di Wednesday pé
Kí làwọn nǹkan tán kó lọ yàtọ̀ fowó?
Bẹ́ẹ̀ ni.
Kí làwọn nǹkan tán tún béèrè tẹ̀ tún kó lọ?
Irú recharge card wà ń bẹ, MTN 50,000, Airtel 50,000. So oil, engine oil So 25 litre petrol so wà ń bẹ̀.
Ọmọ Yorùbá ṣe ń gbọ́ o.
Walkie talkie.
Walkie talkie yẹn bíi 20 ni, so ó dàbí 18,000, 18,000 tẹ́.
Lọ́tẹ̀ ọkọ̀ọ̀kan.
Ẹ̀hẹ̀, bíi 20 ni. So báàgì rice méjì. So ó dàbí àwọn kan tó wà ń bẹ̀. So a dẹ̀ ti deliver ní àti wọ́n pé tọ̀, gbogbo wa ti ń dunnú pé tọ̀ ká.
Kẹ́mídẹ̀ máa retí family yín ló kù.
Ìgbà tó tẹ̀ di pé ìjọ́ kejì, ó di ìjọ́ kejì wọn ò release, that is Wednesday, Thursday. Ìgbà tó wá di Friday ni gbogbo àwọn family wa wà concern, kálukú sọ pé àwọn dẹ̀ ti sọ bẹ́ẹ̀ náà pé bàbá kú.
Friday àná.
Àná. So èmi wá ń fi wọn lọ́kàn báyìí pé ah, Friday òní sì ní Friday, pé ní ìjọ́ kẹta, pé bẹ́ẹ̀ ká fara balẹ̀ bẹ́ẹ̀ wọ́n sì.
Ok, ìgbà wo lẹ kó? Ṣé Tuesday tó lọ yìí?
Eh, So ìjọ́ kẹta ni Friday, ìjọ́ kẹta, ìgbà tó wá di lọ́sàn-án.
Oh, ok. Ìgbà tí nǹkan yẹn pé wọn kọ́kọ́ pè wọlé, wọn tètè pè.
Bẹ́ẹ̀ ni, àgbọ̀ àti ẹ̀rí àrí call kankan wọn bá ṣe deliver, àrí nǹkan kan, everything dápá o.
Wọn ti ẹ̀ sọ kankan.
Everybody wà nínú fo àyàfó ni pé hey, a ti deliver owó, àrí asọ̀kò sọ́jà, àrí nǹkan kan. So ìgbà tó wá di Friday, wọ́n fi wọ́n lọ́kàn balẹ̀ pé kọ́ máa wọlé pé àná Friday pé a gbèsè ayọ̀ lánàá Friday, àná níjọ́ kẹta, pé ká fi wọ́n lára balẹ̀. Báyọ̀ wọ́n sì ń ka owó yẹn lọ́wọ́ ni. So wọ́n bóyá wọ́n ń jẹ́rìí ẹ̀ pé bóyá kò sí fake ní ẹ̀kan kan mọ́. So ìgbà àwọn ló tiẹ̀ try nọ́mbà ẹni tó jẹ́ ọkọ yẹn. So bó ṣe pé nọ́mbà yẹn lọ o. So àṣé wọ́n ṣe release ẹ̀, bóyá SIM yẹn, inú SIM méjì tó wà nínú fún wọn yẹ ọ̀kan fún un. So ìgbà tó máa dé títì ló ń wá ẹni tí ó àwọn tí ó help ẹ̀ láti fi SIM yẹn sínú fóònù láti. So ìgbà táwọn flash nọ́mbà yẹn ló wọlé, tí wọ́n sáré pe àbúrò wa tó wà ní Ìsẹ́yìn pé nọ́mbà yẹn ti lọ. So ìyẹn ló wá pè lórí bá sọ pé tọ̀, òun nìkan ni wọ́n fi lẹ̀ pé kóun lọ wá 40 million tó kùn wá, pé òun ò yá fẹ́ pé kọ̀ọ̀kan lórí ìyẹn la tún kò sí báyìí sí, owó tó máa pé la tún ti wà lẹ́kùn yẹn látànà báyìí. So Abdulmumin náà yẹn náà agbóhùn tiẹ̀ náà lánàá. So mi ìrántí send because òun náà pé tọ̀ pé ká máa bá wọn ṣàdúrà o, ká dẹ̀ tún múra sọ́rọ̀ owó mọ̀tọ̀. À ń sì gbìyànjú lórí ẹ̀. So kí gbogbo àwọn ọmọ Nàìjíríà nílé lóko lájò lẹ́yìn odi tọ̀, kí wọ́n má wò wá ràn. So wọ́n dákun, wọ́n tún ṣàánú wa.
Ah, ẹ má ṣe o, Ajia.
Yes, sir.
Kí lẹ ní sọ?
Lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ràn wá lọ́wọ́.
Ṣeun.
Ẹ̀yin ni èjìká tí ò jẹ́ ká ṣọ́ yẹ̀. In fact, Ọlọ́run á bá wa dúró tì yín.
Àmín o.
Ẹ ní gbọ́mọgbìn.
Àmín.
Ẹ ní ṣòfò ọmọ. Gbogbo nǹkan tó ń dùn yín nínú pátápátá, Ọlọ́run ọba ò ní fi bà yín nínú jẹ́. Ẹ ṣé o, I really appreciate yín gan-an. Àwọn èèyàn yìí ni wọ́n promise wa wípé tá a bá ti wá 60 million, tá a dẹ̀ ra ọ̀kadà márùn-ún, pé gbogbo nǹkan tí tó rùn lẹ̀ á tán. So a sì tẹ̀lé àdéhùn wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa. A sáré rally round ibi tó ń kálukú ti lè yáwó, a sáré yá. In fact, nínú ọ̀kadà márùn-ún tá a tún rà, ìkan tún padà ń sọ pé òun ò fọ́kadà, owó lòun fẹ́. Wọ́n tún sáré wá owó yá kiri pé kí wọ́n lè rí ọ̀kadà yẹn tà. Wọ́n bá wá tà later, á dá owó padà fáwọn tá a yáwó.
Tó bá tà padà yẹn tán, á dá owó padà. three hundred thousand ló tún sáré yá mo send sí wọn.
A yá owó lọ́wọ́ wọn. So gbogbo ìdààmú yìí òun la went through ní gbogbo last week yẹn.
Ah.
Pé nígbà tá a wá ṣe gbogbo eléyìí tán, nọ́mbà àwọn ò tiẹ̀ kọ́kọ́ lọ, àárí wọn pè, àwọn náà pè wá.
Ìyẹn ni mò ń béèrè lẹ́ẹ̀kan.
So àwa ń try ẹ̀ nọ́mbà. Ìgbà tó di àárọ̀ àná, mo tún bẹ̀rẹ̀ sí ní try nọ́mbà ọkọ̀ yẹn, torí wọ́n máa ń fi nọ́mbà ọkọ̀ yẹn pè wá dáadáa, òun wọ́n máa ń lò. Ìgbà míì wọ́n á lo nọ́mbà tiwọn. So mo wá ń try nọ́mbà yẹn, mo wá pe ẹni tó jẹ́ ọ̀rẹ́ wa ọkùnrin kan tó wà ní Ìsẹ́yìn. Mo wá bí léèrè pé báwo ni ṣé ìwọ náà gbà? Ó lóun gan, òun ń pe nọ́mbà yẹn every 30 30 minutes lòun náà ń pe nọ́mbà yẹn. Mo lémi náà ń pè é bí kò lọ. So bá ṣe wá kí Jímọ̀ tán lánàá, bá ṣe jókòó tí mo jókòó sínú ilé báyìí, ẹ̀mí mi kàn lọ síbẹ̀ wípé jẹ́ kí n tún pe nọ́mbà yẹn. Mo ṣe pé nọ́mbà yẹn tó wọlé tó ring nìyẹn. Mo rí pé wọ́n sáré cut ẹ̀. Ah! Nọ́mbà yìí ti lọ nìyẹn. Bí mo ṣe pé ẹni tí mo pè láàárọ̀ tẹ́lẹ̀ tá ti jọ sọ̀rọ̀ nìyẹn. Nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ ń sìn yẹn ni ẹ̀hẹn. Ah! Òun náà pe nọ́mbà yẹn. Òun á tiẹ̀ kọ́kọ́ pe àwọn ará Kaduna bóyá wọ́n gbọ́ nǹkan kan. Ó pa àwọn ará Kaduna, gbogbo wọn yẹn sọ pé àwọn ò gbọ́ nǹkan kan. Àṣé bí wọ́n ṣe release ẹ̀ tó ń fi SIM yẹn sínú fóònù ẹnìkan, àṣé yẹn ni call tèmi wọlé.
Wọlé.
But ó cut ẹ̀ torí kò mọ nọ́mbà kankan lórí, kò mọ nọ́mbà ẹni tó jẹ́, ó cut ẹ̀. So ìgbà tó wá rí nọ́mbà arákùnrin tiwa tìsẹ́yìn yẹn, ó dà pé ó mọ̀ yẹn. So ó sáré gbé yẹn, ìyẹn ló sáré sọ fún pé tó, wọ́n ti fòun lẹ̀ báyìí o. Àwọn tó kù ńkọ́? Ìgbà tí ìyẹn tí ẹ̀ ń fún mi ní ìròyìn yẹn báyìí, mo bínú, mo sọ fóònù lẹ̀, mo bú sí gbé ni pé báwo wọ́n ṣe máa fi àwọn ẹnìkan lẹ̀ nínú àwọn mẹ́ta. Báwo ni wọ́n ṣe, báwo ló ṣe possible? Ìyẹn wá sọ pé wọ́n ní kó tún lọ wá 40 million tó kù wá ní.
Ah.
In fact, ẹnu yẹn la wà ní àti àná tẹ́ni yẹn ti dé. Ìgbà tẹ́ni yẹn dé gan, ó land sí hospital ni.
Hospital ló wà títí láé. Nígbà tó wá di alẹ́ pátápátá lánàá ló tó lè rí wa bá sọ̀rọ̀. Ìgbà tí wọ́n ti fún un lógún, tó ti jẹun, tó ti tó wọ́n fún ló tó ti wà òkè díẹ̀ ni wọ́n wá wò pé òkè ó lè bá wa sọ̀rọ̀.
Fún lómi.
Ẹ ṣé o, ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín o. Nǹkan ní yìí ò ní sọnù o. Ẹ ní gbogbo nǹkan tí Ọlọ́run bá fi ń dùn yín inú kò ní bá yín inú jẹ́ lágbára Ọlọ́run o. Ẹ ṣeun, a dúpẹ́ o.
Ọ̀rọ̀ rẹ o. Ọ̀rọ̀ rẹ o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kárí ayé. Ah, ọ̀dà, mo ṣá mọ̀ pé njọ́ kan njọ́ kan ṣá, Ọlọ́run á gbà wá. Ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ láti gbọ́ yìí. Èmi àtúnpadà ó tiẹ̀ mí tiẹ̀ mọ ohun tí mo lè sọ. Ṣẹ́rí gbogbo àwọn tó ń wò wá yìí, tó bá léèyàn gbìyànjú, ah, wọ́n gbé tó ju ìyànjú lọ o. Ó yẹ kán máa ká ìyànjú ní báyìí nípa ìmáa kí wa kú oríire o. Ṣùgbọ́n ta tún gbé lẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń pa mí nígbe sínú, ṣùgbọ́n mo kàn gbé sára ni. Yorùbá, ṣé bá ṣe máa máa bá a lọ ni? Mi mẹ́nu tí mo lè tún fi bẹ ẹ̀yin èèyàn pé kẹ́ ẹ tún túdìí, kẹ́ ẹ tún fowó ránṣẹ́. Àmọ́ Yorùbá níbí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò lè tán léèkánná. Wọ́n sì lẹ́ni tá a bá sùn tì náà là ń jarun pálù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ nífẹ̀ẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ tòótọ́ tòótọ́, tí ẹ fẹ́ kí n sunkún mọ́ lórí ọmọ yìí, ẹ wò, ká ní mo ríbi tí mo lè dọ̀bálẹ̀ sí tí kámẹ́rà máa gbé mi, ìdọ̀bálẹ̀ mi rè. Torí Ọlọ́run, mo fẹ́ kọ́ ló ń lòyìn láti sẹ́kún wa dẹ̀rín. Dádì mi tó ń wò mí, ẹ̀yin mọ́mì mi tẹ́ ń wò mí, ẹ̀yin sísítà mi tẹ́ ń wò mí, àtẹ̀yin brọ́dà mi tẹ́ ń wò mí, gbogbo ẹni tọ́lọ́run bá gbà fún, mo bẹ̀ yín torí tọlọ́run. Ẹ bá mi nu omi ẹkún kúrò, ẹ bá mi nu omijé kúrò lójú fámìlì. Ẹ ti ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, torí 60 million tá tó gbé lọ yẹn, owó yín wà nú ẹ̀. Ẹni ìdá àníjọ́ kan ní ìyá kan ní woman kan, ó dàpọ̀ mọ́ Iléṣà bí nǹkan kan ni wọ́n. 1 million làwọn nìkan gbélẹ̀ ni mo sáré transfer sí yín lóru. 1 million single soul. Kírú obìnrin yẹn wá gbọ́ tó tá a sọ yìí, kí ni kò sọ? The funniest part ni pé kì í ṣe pé woman yẹn ní owó yẹn lọ́wọ́, ó lówó ẹgbẹ́ àwọn ọmọ ìlú wọn, wọ́n máa ń ṣe ẹgbẹ́, inú ẹ̀ ló ti fa owó yẹn yọ pé ẹ̀mí ó ju owó lọ. Dollars ló kọ́ fẹ́ fún wa tẹ́lẹ̀, but wọ́n try try pé kí àwọn lè ṣe dọ́là yẹn. Gbà tí ẹ̀yìn àkáǹtì tèmi reject dọ́là tiwọn, wọ́n ṣe lọ change ẹ̀ sí Nàìjíríà náírà nìyẹn. Gbọ́dọ̀ máa send ẹ̀ 1 million kìíní kan ló jẹ́ níjọ́ náà. Alẹ́ ló wọlé, bó ṣe ń wọlé bá mi jò dúró rárá, ó ní mo transfer láàrin òru jọ yẹn. Kí n tó wá máa tún bẹ̀rù ẹni bẹ́ẹ̀ sìn. Gbogbo ìran Fúlàní pátá tí wọ́n ń dà wá láàmú ilẹ̀ Yorùbá, láìpẹ́ láì jìnnà Ọlọ́run á sọ̀bànújẹ́ sáyé wọn o. Ọlọ́run á bá wa gbàgbára lọ́wọ́ wọn o. Tí wọ́n wá kó wa lẹ́rú mọ́lẹ̀ bàbá wa tá à lọ lu wọn tó já wọn náà wá kó wa lẹ́rú mọ́ bí, Ọlọ́run á bá wa gbàgbára lọ́wọ́ wọn o. Tá a bá wá rọ́mọ Yorùbá tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, igbe ẹkún á sọ nínú ilé wọn láìpẹ́ o, lágbára Ọlọ́run, àṣírí wọn á dẹ̀ tú. Mo pe ẹ̀yin onínú dúndùn ọlọ́rẹ, ẹ ti gbìyànjú, ẹ̀yin èèyàn, ẹ ti try, àmọ́ ìtàn tó ṣẹ̀ gbédè, kí ni ká ṣe? Gbogbo táwọn ẹni ìní ló ti fẹ́ tán. Bàbá tẹ̀ ń wò yìí, níjọ́ mo kọ́ lọ lé wọn, mọ́tò méjì mo bá kọ́mpánì wọ́n ti tà á nítorí ọmọ yìí. Ẹgbọ́n tán níyẹn tó lọ gba ₦1 million loan lọ́fíìsì, owó ọ̀hún ni òfin náà yìí. Kí ni ká ṣe?
Owó tí ò sí, tí colonial master wa ní ká lọ wá wá, because they are now our colonial master. Kò sí tá a fẹ́ fi wọ́n ṣe, kò sí tá a lè ṣe fún wọn. Àwọn tó yẹ kó gbèjà wọn náà ń ṣòṣì tó wù wọ́n yìí ni wọn ráyè yìí. Ẹnìkan ṣo tó dẹ̀ ready, ọ̀nà àti bá tiẹ̀ jẹ́, ọ̀nà àti gbé ni wọ́n ń wá. Ọ̀nà kan lè lọ tì mẹ́wọ̀n náà wá. Ẹ rí pé yà ti jẹ wá lẹ̀ Yorùbá, kọ́lọ́run ẹlẹ́dàá gbà wá lókù. Kó ní kálukú sunkún sọ́lọ́run, kọ́lọ́run wọlé àánú àwẹ̀ tá a wà yìí, tá a fẹ́ mú bọ́ sí oṣù Ramadan tá a fẹ́ bọ́ sí. Kọ́lọ́run bóṣù náà ṣe tó níwájú òun Ọlọ́run, kọ́lọ́run wo títóbi Ọlọ́run, kọ́lọ́run fi ṣàánú wa, kó ṣẹ́gun fún wa ni. Ìṣẹ́gun ló kù ká máa tọrọ o. Ìṣẹ́gun ló kù o. Ọlọ́run tó gba Mọ́kà fún Ànábì sallallahu alaihi wasallam, kọ́lọ́run gbalẹ̀ Yorùbá fún Yorùbá padà o. Torí pé àwọn ejò apanirun làwọn eléyìí o. Ẹ wo tútán tún pa. Wọ́n mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ kí náà fẹ́ ṣe fún wọn náà. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ẹ lọ pa, ẹ lọ pọ̀ ọlọ́pàá yín wá kó wá mú wọn. Ẹ lọ pa àwọn àmì yín wá kán wá kí wọ́n mọ́lẹ̀. Ṣé tán pa àwọn àmì wa dànù pakúpa yìí? Àìmọye ọlọ́pàá tó ti lọ sí nítorí wípé wọ́n dojú ìjà kọ wọ́n. N tó wà lọ́wọ́ wọn kọjá bẹ́ẹ̀. Ó daṣẹ́ ni tó ní 60 million lọ́wọ́. Ṣé kò ní ra tóhùn níbọn? Èlé ló náà ń tàbọn? Èlò ní AK-47? Èlò náà ń tà àwọn missile ńláńláńláńlá yẹn? Ṣọ́ 100 million ni? Wọ́n lówó lọ́wọ́ tán máa fi rà. Kì í dẹ́ṣà àwọn ọmọ yìí nìkan náà gbé o. Torí mo gbọ́ pé àìmọye àìmọye ló ń wá bẹ̀ tán wá rescue àwọn èèyàn wọn. Definitely àwọn ẹbí tí wọ́n ti pa lẹ́kún pọ̀ o. Àfi kọ́ ló ń gbà wá o. Mo ń fàsìkò yìí pé ẹ̀yin tí Ọlọ́run tó sì ràn sí wa pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ tún jọ̀ọ́, kẹ́ ẹ tún jọ̀ọ́ ni, kẹ́ ẹ tún jọ̀ọ́, kẹ́ ẹ bá wa dá sí i. Mo bẹ̀ yín torí tọlọ́run, ẹ jẹ́ kọ́ lọ́n fi yín ṣe handkerchief láti nu omijé kúrò lójú àti bàbá àtìyá yìí, kọ́ má fojú sunkún ọmọ wọn. Torí bí táwọn ènìyàn ya wèrè dé tèmi experience, kọ́ lọ́n bá wa ṣọ́ Mugini ni o. Ìtọ́ ya wèrè dé, bọ́ ṣe release máa yẹn, lẹ́yìn ọ̀sẹ̀ kan tó bá pè tó bá lóhun ò tí rówó, kò sí tútàn lè pa o. A ní rí láburú, a ní sunkún lórí ọmọ yẹn o, a ní sunkún lórí ìyàwó tó kù náà tí wọ́n filẹ̀ o. Ṣùgbọ́n Ọlọ́run á bá wa ṣọ́ wọn. Ìsìn gangan lẹ̀rú ṣẹ̀ wá ń bà mí sìn. Tẹ́lẹ̀ ẹ̀rù ò bà mí. Nígbà tán pé mẹ́ta ń bẹ̀ yẹn, ẹ̀rù ò bà mí. Ṣe rí ìsìn lẹ̀rú ṣẹ̀ṣẹ̀ wá ń bà mí? Torí nísìn wọ́n ti wá wà desperate pẹ̀lú 40 million tán béèrè yẹn. Wọ́n ti wá wà very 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 desperate. Èyí tí bá má dùn mọ́ mi o, ó ní pé tó bá máa fi dìwò ìjọ mẹ́jọ, kán ti tún gbé 40 million yẹn lọ, kán ti release wọn. Kò sí tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run 60 million náà lọ́lọ́run 40 million. Ọlọ́run á bá wa dá sí i. Ọlọ́run á bá wa rọ̀ wọ́n lọ́kàn. Ní agbára Ọlọ́run ò ní pa kankan nu wọn. Inshallah. Ẹsẹ̀ tí wọ́n fi rìn tẹ̀lé Fúlàní jáde kúrò nulẹ̀, ẹsẹ̀ yẹn náà ni wọ́n máa fi rìn wọnú ilé wọn padà pẹ̀lú ògo Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. Wọn ò ní pa kankan nu wọn lágbára Ọlọ́run. Èṣù ò ní fi kinní yẹn sí wọn lẹ́mìí pé kán ṣe bẹ́ẹ̀. Wọn ò ní pa wọ́n lágbára Ọlọ́run. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin ojú tó wò mí káàkiri ayé, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ bá mi share fídíò yìí. Ẹ tún bá mi sọ fáwọn tẹ́yìn náà bá mọ̀. Ẹ sọ fún bọ̀dà tẹ́ ẹ mọ̀, tí bọ̀dà kan mọ̀, tí bọ̀dà yẹn náà tún mọ̀, ẹ sọ fún gbogbo wọn kí wọ́n ṣàánú ọmọ Yorùbá, kí wọ́n jọ kó má jẹ́ ká fojú sunkún Abdulmugni. Ojoojúmọ́ nìyẹn ń sunkún, ṣùgbọ́n kó má jẹ́ kẹ́kún yẹn di reality, torí pé bí kankan bá ṣọmọ yẹn, ẹkún gbére ni. Bí kankan bá ṣe, ẹkún gbére ni. Gbogbo ìgbà tí ìyẹn bá rí àwọn irọ́ àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́, kò ní gbàgbé ọmọ ìtayé máa fi parẹ́. Kódò dídí ànábì Ọlọ́run, ọmọ ẹ̀kú ó rò débi wípé ó sì rún kí ikú ọmọ ò dá lára. Kò ní kọ̀ kankan ní gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lágbára Ọlọ́run. Kò ní tọ́sẹ̀mí náà. Bàbá wa, ẹ̀ ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ n dókè lọ́hùn, mò ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó yẹ kó jẹ́ ẹ̀kọ́, dẹ̀ yẹ kó jẹ́ wake up call fún gbogbo àwọn tí wọ́n jẹ́ alágbára nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ olórí gbogbo àwọn alágbára, Ààrẹ Gani Adams. Olórí ni, èmi ò rí pé kì í ṣe olórí gbogbo àwọn tó já lágbára ni. Tí ò bá yẹ lóye yẹn, wọn ò ní fi jẹ́. But it's a challenge and it's a wake up call that you must stand to your challenge. Ẹ sà, ẹ dìde, àsìkò yẹ rèé. Bẹ́ẹ̀ tó yà mí lẹ́nu ni pé àwọn tí wọ́n ń tẹ̀lé wọn, kábàkàbà lọ̀pọ̀lọpọ̀ sọ lẹ́nu ni. Ìgbòho ṣá ni wọ́n face. Kò sí tó kàn wọ́n pẹ̀lú Fúlàní, kò sí tó kàn wọ́n pẹ̀lú gbogbo tútí Fúlàní ń pa yẹn. They have no time for it, they don't have time for that. Ṣùgbọ́n tó kàn wọ́n ni pé báwo ni Ìgbòho ṣàṣe máa wálẹ̀. Bàbá tá a play lánàá gbára tó wo fídíò mi, bàbá yẹn jáde, ó tún ṣe fídíò mi. Ọdọ́ wọn dárúkọ mi o, dárúkọ mi o. Màá fi wálẹ̀ pẹ̀lú tí bàbá yẹn tún sọ. Ẹ wọ́n sọ pé ẹ Gani ọmọ Tápà ni, ẹ kìíní kan ní kí ni gbogbo jágbajàgba yẹn. Ẹ wo tó kàn wá, ẹ wo tá à ń rán, ẹ wo tó kàn wá lẹ̀ Yorùbá, ẹ wo nǹkan tá à ń rán. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Otherwise, ọlọ́mọdé àkábàámọ̀, ọlọ́mọ ẹ̀ka kábàámọ̀. Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn tó sọ.
Sunday Igboho, mo tún ti dé wá bẹ́ẹ̀ o. Mo gbọ́ pé àwọn ọmọ ẹ̀ wọ́n ṣe àwọn programs kan, wọ́n sọ̀rọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò, wípé wọn kì í ṣe ọmọ Ondo State, wípé ọmọ Tápà, ọmọ Fúlàní ni Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó dàbẹ́ ni pé orí ẹ̀ ti dàrú, àti owó àti àwọn ọmọ tó rán síta. Èmi ò lérò pé ó yẹ kí wọ́n pẹ̀lú àwọn máa pẹ̀lú ọ̀bọ jáwùrà, torí gbogbo yín lẹ mọ̀ ààrẹ tó di pé ààrẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn kọ́kọ́ ni àwọn ní Ọ̀túnba of Arigidi Àkókó. Ọmọ Arigidi Àkókó ni Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n dẹ̀ jẹ́ Ọ̀túnba of Arigidi Àkókó láti ya 2003 ni wọ́n ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ni wọ́n ti jẹ́ Ọ̀túnba of Arigidi.
Bàbá yìí kọ́kàn ò sáàyè mí nú ọ̀rọ̀ ẹ̀. Wọ́n àbá tó jẹ́ pé o ti fi cream ba gbèsè ayé ẹ̀ jẹ́ yìí, atókù má kú, amọ̀nà ọ̀run má lọ. Ní èjì yín, ẹ̀ tún sì ń ṣe gbogbo kábàkàbà tẹ̀ ṣe. Ṣé ẹ gbọ́rọ̀ lẹ́nu Ìgbòho rárá ni? Àbẹ́ rí Ìgbòho níbi tó ti ń sọ̀rọ̀, tó ti ń bú Gani Adams? Ìtí ó sì ń yà mí lẹ́nu láti ìjọ yìí tí mò ń gbọ́ eléyìí, asọ́tọ̀ wọn aṣọ Ìgbòho jáde, ẹni mélòó lẹ rí tó dá lóhùn rínú yín? Ẹ fún mi fídíò, ẹ mú fídíò kan wá, ẹ play ẹnu program tẹ bá ṣe pé ibi tí Ìgbòho ti ń bú Gani Adams rèé o. Ẹni tó àdọ́ ẹ̀, ẹni tó jẹ́ pé ní gbogbo gbà ló máa ń sọ pé oyè, oyè Kakanfò kò kí ń ṣe oyè kékeré o, oyè bẹ́ẹ̀. Rí fídíò tá play lánàá, ẹgbọ́n kan tó léyè Ìgbòho sọ, bàbá mi nù, bàbá mi náà jẹ́ etí yìí díẹ̀ rí gbogbo yẹn ni. Wáyé tó fi jẹ́ pé Ìgbòho, Ìgbòho, Ìgbòho oníṣàlẹ̀ ìrún mẹ́yìn lẹ́sà lẹ́sà ń takù.
This man has never for single day replied you, despite the fact pé ó rí bàbá yìí wá sọ nínú fídíò tẹ̀ wò yìí pé ọ̀tọ̀ ni tó ń sọ jáde ń ta, ọ̀tọ̀ ni tó ń ṣe lábẹ́lẹ̀. Kí ló ṣe? Má bàa play ẹ̀ lọ.
Ìlú ṣòro pé honorary title ni, chieftaincy title ni. Ṣé ọba ìlú yẹn kò mọ nǹkan tó ń ṣe? Á wá fi àjòjì, á fi ṣe ọ̀túnba ìlú ẹ̀. Ọ̀túnba ìlú la mà pé ó jẹ́ ọ̀túnba of Arigidi Àkókó láti ọdún yìí. So, ṣé ọba ìlú yẹn ò mọ nǹkan tó ń ṣe? Secondly, nígbà tí Ìbà Gani Adams tí wọ́n di Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, àwọn ọmọ Ondo State pẹ̀lú with the support of the governor of Ondo State, kọ́lọ́run lórí ìbàdàn kó bá fi oríjìn bàbá wa Àkẹ́tì, àwọn fún alára wọn ni wọ́n decide pé wípé lọ́tẹ̀ yìí àwọn náà wọ́n ka àwọn worthy, wọ́n ka ọmọ ìlú àwọn worthy láti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n ní ó worth a celebration. Wọ́n wá decide pé àwọn máa host Ìbà Gani Adams ní Ondo State. Event center kan wà, international Ondo State International Event Center. Government ló ń control ẹ̀ through Aketi, governor wa, the late governor of Ondo State. Àwọn ni wọ́n yọ̀ǹda event center yẹn, ni wọ́n sọ wípé kí gbogbo ọmọ Ondo State kó wá host Ìbà Gani Adams ní ibẹ̀ after tí wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò lè dùn mí fún ẹ torí pé o ní history. Tó bá yẹ kó ní history, béèrè lọ́wọ́ bàbá Akíntóyè. Bàbá Akíntóyè, èmi tí mò ń fẹ́ sọ̀rọ̀ yìí, èmi ní ibà ní kí n lọ gbé àwọn ní guest speaker ní ọjọ́ yẹn. Béèrè lọ́wọ́ wọn. Èmi ni mo lọ fi mọ́tò mi, ìkan náà àwọn mọ́tò mi, lọ gbé bàbá Akíntóyè ní inú ilé wọn ní Magodo Estate. Èmi ni mo gbé wọn wá sí Ondo State. Èmi ni mo dá wọn padà sí ilé wọn. Lọ béèrè tó bá mọ̀ dáadáa. So tí wọ́n wá síbẹ̀ láti gbogbo àwọn ọmọ Ondo State, orí wọn ò gbé wọn mọ nǹkan tí wọ́n ṣe àbí tí wọ́n wò wípé wọ́n fi ọmọ ìlú àwọn, wọ́n fi ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, tí wọ́n dẹ̀ celebrate Ìbà Gani Adams ní Ondo State, tí bàbá Akíntóyè dẹ̀ tún jẹ́ tọ́dẹ̀ tún jẹ́ guest speaker ní ibẹ̀. So ọ̀rọ̀ ẹ̀ ò dùn mí. So tó wá táwọn ọmọ ẹ wá ń ṣe orúkọ bẹ́ẹ̀, ò dẹ̀ caution wọn. Mo dẹ̀ ti sọ tipẹ́tipẹ́ wípé mo ti mọ̀ wáyé wípé bó ṣe máa ń hùwà, wípé ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ níta, ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ nílé. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ẹ kan ni wọ́n dìde, wọ́n sọ wípé ìwọ náà kọ́ fi oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ. Níbo náà ti ń pín tán ajá tó ń kan lè mọ́mù? Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò 6 years ago. Wọ́n ti ṣe anniversary 6 years báyìí. Níbo ló wà? Ta ló mọ̀ ẹ́ 6 years ago? Kí ni criteria tó máa fi fún ẹ ní Ààrẹ Ọ̀nà Kakanfò? Tó o lẹ́gbẹ́ ni? O ò lẹ́gbẹ́, o ò lẹ́gbẹ́ nǹkan tó dálẹ̀. O ò dẹ̀ ní history ìjàngbara, o ò ní rárá. The only history tó ní tá a mọ̀ ẹ́ sí, òun náà ni wípé o ní history thuggery, o dẹ̀ ní history informant. O ṣe thuggery lẹ́yìn àwọn olóṣèlú, o ṣe thuggery lẹ́yìn Ládọjà, o ṣe thuggery lẹ́yìn Akálà. Ìgbà tó ń ṣe fàyàwọ́, ò ń ṣe informant àwọn custom ni. So what are you saying? So wọ́n sọ wípé ìwọ náà fòye Ààrẹ Ọ̀nà Kakanfò lọ, ìwọ ló sọ pé ìwọ ò ní ìdí ẹ̀. Gbogbo àwọn ọmọ ẹni wọ́n sọ káàkiri lórí social media. Stop ṣe bẹ́ẹ̀ o, or else a máa bó sí fún ẹ gidi, torí nǹkan tó ń sọ yẹn, ẹ̀mí ẹ̀ ò gbé. So bàbá àwọn anybody máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn. Ìwọ ló dẹ̀ jáde síta nínú interview tí Mr. Tunde Hamilton tó wà ní London tí wọ́n ṣe fún ẹ the other time. A gbọ́ nǹkan tó sọ. Àwọn èèyàn tó padà ń revisit fídíò yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó sọ̀rọ̀ nípa oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọ̀tọ̀ nìkan tó máa sọ níta, ọ̀tọ̀ nìkan tó máa sọ fáwọn ọmọ ẹ̀ nílé. Kí ló dé tó wà hypocrite báyìí? Why? Tó bá fẹ́ sọ nǹkan tó bá fẹ́ sọ, jáde síta kó sọ̀rọ̀, kó dẹ̀ stand on your feet. So tó bá ń to oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, kò kàn ẹ́. Tó bá tẹ̀ mọ̀ kó bá fẹ́ jẹ oyè, kó o tò, ó máa tò ní, ó máa tò. Ó dẹ̀ ní criteria tó ń lè fi fún ẹ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ta ni? Kí ni nǹkan tó ṣe nílẹ̀ Yorùbá? Ààrẹ ní history revolutionarist ni, ààrẹ ní history activist. Ààrẹ ọ pẹ̀lú àwọn ogun wo ló fẹ́ bá Ààrẹ Ọ̀nà Kakanfò ló ní ẹ̀rù? Ààrẹ pẹ̀lú àwọn láti ayé military ni ààrẹ ti ń rìn. Ààrẹ pẹ̀lú àwọn tí wọ́n protest against the military kó tó di wípé a ní democracy ta nílé ní. Lọ bèrè dáadáa àwọn bàbá wa táwọn wọn náà train yẹn, àwọn tí wọ́n tẹ̀lé ní Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ Ransome Kuti, àwọn bàbá wa Chief Fẹ́mi Fálànà, àwọn bàbá wa Chief Gani Fáwẹ́hìnmí àti àwọn brother wa, kọ́lọ́run Olódùmarè kó forí jì wọ́n, Mr Ọbádọ̀fin, gbogbo àwọn yẹn, àwọn tí wọ́n train ààrẹ nìyẹn. Àwọn tá ààrẹ jọ tí wọ́n tí ààrẹ kọ́ṣẹ́ ní abẹ́ wọn, tí wọ́n ń guide ààrẹ nígbà yẹn, òun nìyẹn. Tá lọ ga tiẹ̀? Tá lọ ga ẹ? Kò sọ́gà kankan tá a mọ̀ ẹ́ sí jọ̀gá olóṣèlú lọ. So what are you saying? Níbo ni wọ́n ti train yẹn? Kí ni nǹkan criteria ìwo ló ní? Ẹgbẹ́ wo ló dálẹ̀? O ò lẹ́gbẹ́. Ó ló fẹ́ gba Yorùbá kúrò ní oko ẹrú. Ṣé orí íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti máa ń gba nation ni? Orí íńtánẹ́ẹ̀tì wọ́n ti ń gba nation? Ẹ̀yin internet warrior wọ̀nyí, ẹ̀yin tó yẹ pé nǹkan tẹ́ ń ṣe kò bá òfin mu. Nǹkan tá à ń sọ fún ẹ òun ni wípé nǹkan tó bá fẹ́ ṣe, dúró sórí nǹkan tó bá fẹ́ ṣe. Má ta sí ààrẹ o. Tó bá ta sí ààrẹ, wàá kàbùkù. Tó bá ta sí ààrẹ, wàá kàbùkù. Tó fẹ́ sọ wípé ò gbọ́ gbogbo nǹkan táwọn ọmọ yẹn sọ ni? Gbogbo nǹkan táwọn ọmọ yẹn sọ, gbogbo ẹ̀ là ń gbọ́. Adẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ, ò lè dá wọn lẹ́kun. Automatically, ìwọ ló rán wọn. So lọ ṣọ́ ara yẹn dáadáa, lọ ṣọ́ ara yẹn dáadáa o. This time around, nígbà fún ẹ, a máa dúró tiẹ̀ ní o. Bó ṣe wà yìí, o fẹ́ nǹkan tó ń ṣe é ni wípé o fẹ́ jẹ olórí ilẹ̀ Yorùbá, o fẹ́ jẹ olórí ilẹ̀ Yorùbá. Olórí ilẹ̀ Yorùbá tó dẹ̀ fẹ́ jẹ, o dẹ̀ ń wò níwò wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ní obstacle ẹ̀. O ò dẹ̀ tó láti bí Ààrẹ Ọ̀nà Kakanfò wò. So orí Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá ń pè, kò lè kàn ẹ́. Orí ọ̀gá wa Ìbà Gani Adams, wọ́n ti ṣe 6 years anniversary, wọ́n á ṣe 10 years anniversary, wọ́n á ṣe 20 years anniversary, wọ́n á ṣe 40 years anniversary, wọ́n á ṣe 50 years anniversary, wọ́n á ṣe 60 years anniversary lágbára lọ́wọ́ Ọlọ́run, nínú owó, nínú ọlá, nínú àlàáfíà, nínú àìkúbalẹ̀ ọ̀rọ̀ òun ni wọ́n máa ṣe. So èèyàn máa ń kọ́ṣẹ́ ni. Ó dẹ̀dẹ̀ láti kọ́ṣẹ́ ṣe bó di join OPC rí, ó sá kúrò ńbẹ̀ ni. So antecedent wo ló ní? Tó bá fẹ́ fìyàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n á wá antecedent ẹ̀. Ta ló tiẹ̀ mú ẹ́ gan nígbà tí ààrẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Who knows you? So wá jáde síta, wá ń sọ oríṣiríṣi. Gbogbo àwọn nǹkan tó ń sọ kiri yẹn kò ń ṣe títí wa o. So gbogbo àwọn Yorùbá, àwọn tó dẹ̀ jẹ́ èèyàn pàtàkì nílẹ̀ Yorùbá, wọ́n mọ nǹkan tó ń lọ. Wọ́n mọ olórí, wọ́n mọ ẹlẹ́nu, wọ́n mọ fẹnu wúgẹ́tì, wọ́n mọ fẹnu jáwáyà, wọ́n mọ fẹnu gba nation. So fẹnu gba nation ni ẹ, wọ́n fẹ́ fẹnu gba nation. O encounter any problem rí? The only problem tó máa kọ́kọ́ encounter láti gbà tó ti sọ pé tó ti ń pariwo ẹ kiri, ó nígbà táwọn tí àwọn ọlọ́pàá, àwọn SSS tí wọ́n wá sínú ilé ẹ, táwọn DSS wá sínú ilé ẹ lórí tàbí wọ́n àtọ́lẹ̀ wá sínú ilé ẹ náà, ó fò fence ni. Bó ṣe fò fence, ó fò fence ọ̀dà sí other side. Nọ́ọ̀sì tó tọ́jú ẹ inú ilé, nọ́ọ̀sì tó tọ́jú ẹ àti ìyá ẹ, bó ṣe ń ké ń bẹ̀ tí wọ́n fi tọ́jú ẹ, ó kúrò ń bẹ̀, ó kúrò lọ́dọ̀ nọ́ọ̀sì yẹn, ó gba Iléṣà lọ. Gbogbo bó ṣe gba Iléṣà lọ, gbogbo ẹ̀ lámọ̀. Bó ṣe kúrò ní Iléṣà, tó padà tó gba ọ̀nà Ṣakí lọ sí Kútọ́nù, tó dé Kútọ́nù, tó fẹ́ máa lọ sí Germany, tí wọ́n arrest ẹ ní ibẹ̀ yẹn, gbogbo ẹ̀ náà ló wà lọ́wọ́ wa. Data yẹn wà lọ́wọ́ wa, dossier yẹn wà lọ́wọ́ wa o. So lọ ṣọ́ ara yẹn dáadáa. So tó bá fẹ́ fèsì ààrẹ, fèsì ààrẹ sọ̀rọ̀. Tó bá fèsì ààrẹ, àwọ ààrẹ ò ní bẹ́ẹ̀ sọ anything mọ́ this time around. Àwa ọmọ ààrẹ la máa fèsì ẹ̀, tó ló kéré sí nọ́mbà rẹ̀, ó kéré, ó below pátápátá. So ó lọ síbẹ̀ nìyẹn. Ṣé wọ́n gbọ́ nígbà tí wọ́n declare ààrẹ wanted? Ààrẹ tó bá military jà, látàyè military làárẹ̀ sí lórúkọ náà. Ààrẹ bá military jà, ààrẹ bá àwọn ìjọba jà, àìmọye àwọn gọ́ọ̀mẹ̀ntì ààrẹ ti ń fèsì, ọmọ ọdún ààrẹ ti ń fèsì àwọn gọ́ọ̀mẹ̀ntì ni tí wọ́n ti ń jà fún democracy. Èyí tí wọ́n bá fẹ́ ṣe nǹkan ló máa dúró ni. Ó gbọ́dọ̀ wà over ambitious, ó ti wà over ambitious jù. Lọ kíù, kò tí kàn ẹ́, kò ì kàn ẹ́ rárá rárá. Lọ kíù. Ààrẹ Ọ̀nà Kakanfò ní ààrẹ ọmọ kó àwọn máa jẹ ààrẹ. Ṣebí annulment of June 12 òun ló bí nǹkan tí wọ́n ń pè ní OPC. Ìgbà tí wọ́n annul election June 12, làárẹ̀ wò wípé, ah, odidi MKO Abiola pẹ̀lú owó tó ní, pẹ̀lú personality ẹ̀, pẹ̀lú connection ẹ̀, tí MKO Abiola bá lè dìbò nílẹ̀ ní Nàìjíríà yìí, tí wọ́n bá lè deprive ẹ̀ ní right ẹ̀, kò sí èèyàn kankan tí ó lè attain goal ẹ̀ ní Nàìjíríà. Automatically, àwọn bíbí wọ́n ti sọ wá di born to be a slave. Àwọn dẹ̀ ń pera wọn ní born to rule. Ìyẹn ni wọ́n fi dá OPC sílẹ̀. Ààrẹ ò lè mọ̀ pé àwọn àjàdùn kan wọ́n wá wo bọ́lá ń ṣe wá crown ààrẹ. Nígbà tó lọ́ba wá crown ààrẹ, títorí MKO Abiola ní ààrẹ àti Dr. Fáṣẹ̀hún. Dr. Fáṣẹ̀hún náà wà ní àwọn tó train ní ààrẹ àti Dr. Fáṣẹ̀hún ni wọ́n dá OPC sílẹ̀. Àdéhùn òbúgbà tó lọ́wọ́ máa crown effort ààrẹ, ààrẹ ló tún wá succeed MKO Abiola. Kó máa wo bí nǹkan ṣe ń rìn. Ààrẹ ò dẹ̀ dúpò, ààrẹ ò dúpò rárá. Birthday kan ni à ń ṣe, tí ààrẹ ń ṣe birthday kan, òun ni olóyè Ọ̀yọ́ kan, bàbá wa, mo gbàgbé orúkọ wọn, tí wọ́n wá sí program wa náà wá síbẹ̀ ni wọ́n sọ pé, à kí Ààrẹ Ọ̀nà Kakanfò náà ń pe ààrẹ ní Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà kan náà. Ààrẹ ní kí ni túmọ̀ ilé ẹ, stop ẹ̀, àwọn ìjà Ààrẹ Ọ̀nà Kakanfò. Later later, kó tó di pé gbogbo movement yẹn ó bẹ̀rẹ̀, tọ́lọ̀ fún wa crown effort ààrẹ.
Ààrẹ Ọ̀nà Kakanfò dìtẹ̀ MKO Abiola. Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n gbèjà MKO Abiola. Ọlọ́run dẹ̀ padà crown Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn náà wá padà wá succeed MKO Abiola. Bí wọ́n ṣe ń ṣe nǹkan nìyẹn. Kò kí ṣe pé kó máa wà over ambitious. Kakanfò, àwọn náà wá padà wá succeed MKO Abiola. Bí wọ́n ṣe ń ṣe nǹkan nìyẹn. Kò kí ṣe pé kó máa wà over ambitious, kó máa lé nǹkan tí agbára ẹ̀ òkun, agbára ẹ̀ ọ̀ka, ọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà. Lọ ṣọ́ ara ẹ̀. Last warning òun lélẹ́yìí. Tí o bá kìlọ̀ fáwọn ajá yẹn, tó bá tún bọ́ sórí social media, tó bẹ̀rẹ̀ sí sọ rígbèrègbè, ẹnìkan dìde, ó lóun bàbá kinní kan state yẹ, ọmọ yìí pé nǹkan burúkú ni kọ́ máa pèèyàn ní bàbá kinní kan, bàbá ìlú, kó máa forúkọ ìlú. Àwọn òfin máa dárúkọ àwọn yẹn because àwọn yẹn wọ́n bì lóhùn, àfi máa dárúkọ wọn. Kọ́ni ti kọrin ní ìgbà kan, ó sọ pé Ọlọ́run má ṣe mí ní bàbá Èkó láyé. Ìwọ pẹ̀lẹ́ ẹ ní bàbá kinní kan, state náà ti jí ọba gbé, o ò rí nǹkan kan ṣe. Ọ̀rẹ́ sọ wípé òun jà fún Yorùbá Nation, ó lè retí nǹkan kankan wá bọ́ síta, òun sọ wọ́nranwọ̀nran. So gbogbo àwọn riffraff yẹn, àwọn ò bá wọn lọ́rọ̀. Ìwọ Sunday Igboho gangan, ìwọ laba lọ́rọ̀ o. A dẹ̀ máa fún ẹni back to back this time around. Lọ ṣọ́ ara yín dáadáa. Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe ní àrífín. Thank you.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀